Adúpẹ́ fọlọ́run Allah, iléyá sojú wa, ọbẹ̀ wa kò sílẹ̀, adúpẹ́ fọlọ́run. Ìwọ tẹ́ bẹ̀rẹ̀ sílẹ̀ lọ́dún yìí, bọ́ba dọ̀tún ti ń bọ̀, ìyanu ó ṣẹlẹ̀. Jẹ́ wọ́n ṣàlàyé fún ọ, ẹran léyà kù ní wípé bí táyé bá fún mi, òun náà ní màá fún ní tèmi. Kò rí bẹ́ẹ̀. Ẹni tí ọ̀pọ̀ ẹran ọmọ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ṣàánú ẹ̀, mọ́jà alájẹ kì í ẹbẹ̀rù ọlọ takọ̀ ọ̀la. Kì í wá ṣe pé tọ́wọ́ àwọ̀ ẹran síwájú, tọ́wọ́ àmọ́ jàjẹ́ kí orí òwà mọ́ fẹ́ fò bí ọ̀ká fẹ́ bímọ. Èyí nǹkan Ọlọ́run púpọ̀. Ẹ̀já kí gbogbo àwọn ọlọ́dún abẹ̀ látòrí bàbá wa tí fi máàmù lẹ̀ Ìbàdàn, Alájì àgbọ̀tọ̀mọ kékeré, Alájì mi akéwùgbà góòlù. Mo kí ààrẹ mùsùlùmí náà, Alájì mi Akíọlá dídàmàkìyó mutí Ọ̀yọ́, mo dáàbò fún ọ. Mo kí wá kí Abbas, Alájì mi pátápátá. A gbọ́ pé epo wà lọ́wọ́ gbogbo yín, à ń bọ̀ wá bá yín la ọlá yín láti ná. Ẹ ló ṣáka.
Ṣáájúmọ̀bí.
Ṣé ẹ ti pẹ́ràn? Ẹ ti pẹ́ràn? Ok, à ń bọ̀.